Otasansan Radio and TV.
Hey, hey, hey. Fídíò kan tí iléeṣẹ́ ìròyìn BBC tí wọ́n gbé jáde nípa olùdásílẹ̀ ìjọ Synagogue Church of All Nations, Babátúndé Tèmítọ́pẹ́ Joshua, tí gbogbo èèyàn mọ̀ sí TB Joshua, olóògbé tó ti dolóògbé, ó ní ó ti ń fa awuyewuye, àríwísí lọ́dọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, kódà tó fi tayọ orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní àwọn èèyàn ti ń sọ̀rọ̀ lórí fídíò tí iléeṣẹ́ ìròyìn BBC tó gbé jáde ọ̀hún. Tẹ́ ẹ̀ bá gbàgbé, tẹ́ ẹ̀ bá rántí, lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 8 oṣù kínní ọdún 2024, ó ní iléeṣẹ́ ìròyìn BBC ó ní wọ́n gbé fídíò ọ̀hún jáde, léyìí tí àwọn èèyàn tí wọ́n ti ń sọ̀rọ̀ ọ̀rọ̀ àṣírí, ọ̀rọ̀ ìkọ̀kọ̀ nípa olóògbé TB Joshua lásìkò tó wà láyé. Nínú fídíò ọ̀hún, ó ní àwọn èèyàn tí iléeṣẹ́ ìròyìn BBC fọ̀rọ̀ wá lẹ́nu wò ni wọ́n ti ń tú àṣírí ìkọ̀kọ̀ nípa olóògbé TB Joshua. Lára àwọn ẹ̀sùn tí wọ́n fi kan TB Joshua ọ̀hún ni láti rí ẹ̀sùn àgbèrè, ẹ̀sùn ìpànìyàn, ẹ̀sùn ìfipábánilòpọ̀ àti àwọn ẹ̀sùn onírúurú míì. Ní báyìí o, fídíò náà ló ti wá ń fa ìwòye, ìròrí, àríwísí lọ́dọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Lára àwọn tí wọ́n ti ń sọ̀rọ̀, tí wọ́n ti ń fi èrò tiwọn hàn lórí fídíò náà láti rí ẹni tó ti jẹ́ alákòóso fún ọ̀rọ̀ ìgbòkègbodò ọkọ̀ lójú òfurufú, ìyẹn Minister of Aviation lórílẹ̀‐èdè Nàìjíríà, Ọ̀gbẹ́ni Fẹ́mi Fani-Káyọ̀dé. Ó ní gẹ́gẹ́ bó ṣe sọ, bó ṣe kọ jáde, ó ní, "No man or institution can destroy all your works with dirty lie. Not even the BBC. We are and shall always proud of you, TB Joshua. Rest in perfect peace." Gẹ́gẹ́ bí ó ṣe kọ jáde. Bákan náà láti rí gbajúmọ̀ gbajúgbajà olórin Afro, ìyẹn Seun Kuti. Òun náà ti sọ̀rọ̀ nípa fídíò tí BBC tó gbé jáde ọ̀hún. Gẹ́gẹ́ bí Seun Kuti bó ṣe sọ nínú ọ̀rọ̀ tiẹ̀, ó ní, "We know, we know them. No Nigerian pastor can perform a miracle. They are all magics and fake miracles." Gẹ́gẹ́ bí Seun Kuti bó ṣe sọ ní tiẹ̀. Lára àwọn tí wọ́n tún sọ̀rọ̀ láti rí Alade Lawal. Ó ní, "God knows them best." Bákan náà, Mobọ́lájí Mubarak Adeleke, wọ́n ní, "The only way you can have peace of mind in life is when you realize that Almighty God is the only one that can perform miracle, not a human being or anyone." Bákan náà, Fadans Sayo, ó ní, "When you can't sit down and meditate on your own on the word of God to understand what God have for you and put you through the journey of your life." Gẹ́gẹ́ bó ṣe sọ, ẹlòmíín ní Ọlọ́run ló mọ ènìyàn rẹ̀ o, Ọlọ́run ló sì mẹ́jọ dá. Ẹlòmíín ní, "If you realize the church is a business center, then you will know why they are wrestling to take the church from TB Joshua's wife." Gẹ́gẹ́ bí Fájìmí, gẹ́gẹ́ bó ṣe sọ, Fájìmí Adésọjí, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ ní tiwọn. Ní báyìí o, iléeṣẹ́ ìròyìn BBC àná ti wá jáde, wọ́n ti sọ̀rọ̀ o láti ẹ̀ka BBC News Yorùbá. Wọ́n ní láti bí ọdún 2 sẹ́yìn ní BBC Africa Eye ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí náà ní kíkún kí TB Joshua kó tó di olóògbé, ṣùgbọ́n BBC dúró di ìgbà tí wọ́n fi ìdí òtítọ́, ìdí òkodoro gbogbo ọ̀rọ̀ náà múlẹ̀ láì ṣègbè lẹ́yìn ẹnì kankan.
Ló fi di àsìkò yìí kí wọ́n tó gbé fídíò náà jáde. Ìyẹn kó mọ̀ jẹ́ ọ̀rọ̀ BBC Yorùbá gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, bí wọ́n ṣe kọ síta nísàlẹ̀ fídíò tí wọ́n gbé jáde ọ̀hún. Ẹ gbọ́, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà káàkiri àgbáláyé, kí ni ìwòye tiyín? Kí ni èrò tiyín lórí ìròyìn tí BBC Yorùbá tí wọ́n gbé jáde yìí? Ẹ jẹ́ ká mọ èrò tiyín, ẹ jẹ́ ká mọ ìwòye tiyín nísàlẹ̀ fídíò yìí láàyè comment. Ẹ ṣé o bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá níkànnì wa.